From a reliable source tó jẹ́ ọ̀rẹ́ tiwa, tó jẹ́ àwọn tájọ wà, tó dẹ̀ wà pẹ̀lú ẹ̀ gangan, nǹkan tí wọ́n sọ fún wa ni pé ó mògì láàárọ̀. Nígbà tó mògì yẹn, ó wà òkè. Doctor ẹ̀ máa dé, nurse ẹ̀ dé, wá wò ó, check, ó rí pé ó wà òkè, ó dẹ̀ lóun fẹ́ wẹ̀ because wọ́n prepare for production. Ok, Abisogun pé àwọn cast on the 24, pé àwọn cast, ó dẹ̀ fẹ́ pé àwọn cast yẹn. The next day, kó lọ wẹ̀, ó dẹ̀ yẹ fẹ́ lọ wẹ̀ yẹn. Ìgbà tó máa fi dé bathroom, kíní ẹ̀ ti jẹ́ kó cash, ó throw, ó bì. So ìgbà tó máa fi di pé ó pè wọ́n, ó ti wálẹ̀. So ìgbà tó máa fi débẹ̀ tó ti rí pé ó ti wálẹ̀ lóòótọ́, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí gbé, wọ́n gbìyànjú. Àìsàn láríwò ààrẹ tó lọ́jọ́ ṣe. Bá jẹ́ iṣẹ́ eré orí ìtàgé, kéèyàn sọ pé kó mọ kọ́ṣẹ́, kó mọṣẹ́, Sir Murphy, ẹgbà fún, ẹgbà fún. Ó máa ṣiṣẹ́ yẹn bí ìgbà tó jẹ́ pé, as in, bí iṣẹ́ èèyàn mẹ́rin, 4 man, Sir Murphy máa ṣe lórí set kan. As a director of the show, he will still monitor what is going on. Despite we have coordinators, we have PMs, everything have to be perfect by him. That's Sir Murphy for you when it comes to this job. Wọn kì í fi iṣẹ́ ṣeré rárá rárá. Tó bá ti jẹ́ṣẹ́ o, ẹ fi Sir Murphy lẹ̀, kò ní fi ṣeré níṣẹ́jú kan. Ẹ má jẹ́ ń tàn yín, àmọ́ ọ̀rọ̀ yẹn ti kọjá. Sákẹ́ni yẹn gbọ́n mi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ní pé ikú tó ṣe wá sí for everybody. Ṣe rí ikú, ọ̀rọ̀ tó lé ni, ọ̀rọ̀ tó lé ni. Ọ̀rọ̀ mẹ́ta yẹn, àìkè ikú, Ọlọ́run fi ju gbogbo wa lọ. Message àkọ́kọ́ ni wípé àwọn èèyàn pátápátá, gbogbo wa la máa ń sá fún kú, ṣùgbọ́n kú ò lè má wáyé. But Nigeria has already derailed our economy láti dé stage kan pé tó bá ti pé 40 years ní Nigeria tá a wà wáyé, especially if you are a man, learn how to take care of yourself, check yourself, check yourself. Nàìjíríà lọmọkùnrin ó ti ṣiṣẹ́ fódìdí ọdún kan gbáko, tọdún bá dẹ̀ yípo, á tún lọ máa yá owó tí ó fi rent owó ilé, torí pé owó ilé ò ní pé.
Allah.
All this pressure are on men. Ọkùnrin náà ló máa gbé gbogbo ẹ̀. So gbogbo àwọn nǹkan yẹn, ẹ máa gbọ́ ọkùnrin ní ẹ ó kàn slump díẹ̀ ni, ẹ ó kàn ṣe kínní ni. Initially people thought pé bóyá ó slip ẹsẹ̀, ó larí mọ́ nǹkan ni, but eventually ìgbà tí àwọn ọmọ tó wà pẹ̀lú ẹ̀gbọ́n wọ́n sọ pé ó throw, ó wá ṣẹ̀ṣẹ̀ slump. Nírú Ó bì.
Ó throw, ó bì. Ó ṣe lọlẹ̀.
Ká ní pé irú gbá time yẹn, ó léèyàn nítòsí àti àwọn tó yẹ pé ọ̀rọ̀ yẹn yé, CT scan ní next ibi tó bá gbé sí, torí pé orí ni brain yẹn ti short yẹn, ó yẹ kí ní ẹ̀jẹ̀ yẹn ti short, ó yẹ kí wọ́n lọ gbé síbì kan, wọ́n sáré isolate kó tó ṣẹlẹ̀ yẹn. But tí ikú bá máa dé, nǹkan kan náà ló máa mú wá. Ó lè jẹun kán ló mi sápá lórí, ó lè ṣubú kán ló kọsẹ̀, ikú nìyẹn. Ṣùgbọ́n fún àwa ọ̀dọ́, ẹ jẹ́ ká tọ́jú ara wa. Check yourself. That is what makes Murphy a hero, a superstar and a legend. Bó ṣe rí nìyẹn. Tẹ bá gbọ́ tẹ́nìkan bá sọ̀rọ̀ Aristotle, tẹ bá gbọ́ tẹ́nìkan sọ̀rọ̀ Nelson Mandela, àwọn kan sọ pé báyìí ló ṣe ṣe nígbà tó wà Nàìjíríà, àwọn kan sọ pé that is what it takes to be a hero. Ṣùgbọ́n reality tó wà ń bẹ̀ ni pé.
Èèyàn dáadáa ni Murphy Àfọlábí. Kò sí ẹ̀yẹ kó jẹ́ time rárá. Bàbá gidi ni fáwọn ọmọ ẹ̀, bàbá tó fi ń tọrọ bàbá kò ní Murphy Àfọlábí. Wàláì, kò yẹ kó jẹ́ time rárá. Èèyàn dáadáa ni bàbá ọmọ mi. Afẹ́ ẹ̀kọ́ náà fẹ́ jù wá lọ, kò sí nǹkan tá a fẹ́ ṣe. Mi ì sí ń bẹ̀.
Now.
Bọ̀ ní ọ̀sán àná, mo kàn rí call ọmọ mi, ìyẹn ọmọ tí mo bí fún. Tó ó kàn ní ẹ̀ ló.
Ọmọ ọdún mélòó mà?
19 years.
19.
Ó kàn pè mí pé ẹ ló mọ́ mi, ẹ pé òun padà. Ẹ mọ àwọn ọmọ wọn pé àbọ̀mọ yìí tún ní.
Ọkùnrin àbóbìnrin?
Ọkùnrin.
Now.
Tó mo ṣe pé padà ní bá ní ẹ ló bá ní ẹ ló mọ́ mi, òun gbọ́ pé Murphy Àfọlábí kú. Mo ní stop ẹ jàre, innocent wo lè ṣó fẹ́ máa rókúrò bàbá ẹ̀ ní? Ó ní à mọ́ mi. Mo ní ṣó fẹ́ máa ṣe prank fún mi ni? Ó ní à mọ́ mi, prank báwo? Pé òun ò ṣe prank, òun ò máa ṣeré. Bí mo ṣe cut call yẹn nìyẹn. Mi ì believe. Wọ́n á pe first born Murphy, Sulaimon, ìyẹn bọ̀dá tó jẹ́ gbọ́n ọmọ mi.
Now.
Ẹ ló Sulaimon, báwo ni? Ní fine. Gbọ́, kí ló ṣẹlẹ̀ pẹ̀lú daddy yín wá ní àkóhun náà ṣe gbọ́ nìyẹn pé even òun lọ sí hospital báyìí. Ok, ọmọ yẹn ṣáà lọ gbà tó tó bí 30 minutes, ó tún pé ọmọ yẹn. Ọmọ yẹn ní à ń pé ó dẹ̀ pé kíní yẹn rí ni o, rí ní kíni.
Èmi àti ẹ̀ṣin sọ̀rọ̀ ní lẹ́ẹ̀dì ẹ̀kọ́lá.
Ó kàn send owó sọmọ ẹni bíi 2 weeks ago tó mo dẹ̀ kí pé ọmọ ẹ ló send owó sọ ní school because Ìlọrin lọmọ yẹn wà. Even bíi 12 o'clock ló dé bíbá yẹn ní àná. So mo kàn kí, ó dẹ̀ ní àpò kò sí problem. Even mo ṣe fídíò fún lọ́jọ́ birthday.
Láti fi kí wọn.
Yes, ní TikTok. Mo dẹ̀ send ẹ̀ sí ní WhatsApp, ó dẹ̀ ní mo ṣe gan. So ọmọ mi dẹ̀ ló ń ṣe bá sọ̀rọ̀ ní ìjẹta.
Pé kò sí kọ̀kọ́ tó ṣe bàbá òun.
So bàbá dáadáa ni wọ́n.
Bàbá dáadáa ni Murphy o.
Ó náà ẹ̀gbọ́n ẹ̀yìn ọ̀rọ̀ tí ẹ̀ wà káàkiri ẹ̀
Bàbá tó ń tọ́jú ọmọ, ó dẹ̀ máa ń like kí àwọn ọmọ ẹ̀ kan wà papọ̀. Ó máa ń sọ fún mi, á ní àwọn ọmọ òun máa fẹ́ kán wà ní ìṣọ̀kan, yes.
Ìyàlẹ́nu jẹ́ fún mi nígbà tí mo gbọ́, because ó dàbí even 50 years to now, ṣé yẹn lọ pé wọ́n fi máa kú? So ikú ó jẹ́ bí wáàsí fún everybody. So I have to be very very careful mo ta bá ń ṣe, ká lè máa bẹ lọ́hùn, ká lè tún máa sinmi wẹ́. Mo mọ̀ tá à ń gbọ́ náà, ó ṣubú ni, ó sìkì ni, àti ìgbọ́ kókó pé ikú báyìí ló fà á, gbọ́ pé ó kú náà ni. Ọlọ́mọba lọ́jọ́ òní kó bá rọ àwọn ẹbí àti ará, kó ló bá rọ lọ́kàn.
Ẹ bá ọ̀gbẹ́ni Murphy lùgbà díẹ̀, irú èèyàn wo ni wọ́n tó wá fẹ́ ṣàpèjúwe wọn?
Wọ́n lè jẹ́ ìṣòro ìtàgé tí everybody mọ̀ káàkiri àgbáláyé, tó mọ̀ pàṣẹ, tó dẹ̀ tẹ́ iṣẹ́ náà kúkú dùn pé kí ọmú iṣẹ́ bí iṣẹ́. Murphy ni ó dẹ̀ jẹ́ oníwà rẹ̀lẹ̀, tó pé bí àpẹẹrẹ pé ìwọ́n lórí set bí ẹbí mi náà ṣe máa ń ṣe pé bí ìbínú mi bí wọ́n lórí set mi, bí àtà orí set mi pé mo rí ìbínú Murphy rí ọ̀tá bá ṣiṣẹ́, ìbínú máa ń wá, tó dẹ̀ ti wá, tó dẹ̀ ti máa lọ. So ìyẹn tó dání Murphy.
Kí lẹ máa pàdánù nípa kú wọn industry yín? Yeah, you as a person, personal as a person.
Ògbóǹtarìgì ni o, because máa pàdánù olùkọ̀tọ̀ gidi, ẹ̀yìn takuntakun tó mọ nǹkan tó ń ṣe, tó mọ pàṣẹ yìí. Tí o kò sí ni wọ́n fẹ́ ṣe kankan, ẹ pè Murphy wá, ẹ kàn wá sí nǹkan báyìí, ẹ pè Murphy. But ẹni tá à ń sọ yìí, tá a bá rí mọ́ ẹ̀ ń bó ṣe máa rí ẹ̀rọ náà ló jẹ fún wa. Ó máa dùn wá.
Ọmọdé ni ẹni tó lọ yìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹgẹ ẹ̀kọ́ wo ni wọ́n kọ́ ẹ̀yin personally, your own personal perception about death?
Ah, ẹ̀kọ́ ńlá ni o, wípé anybody can go at any time. Lóòótọ́ à ń bẹ lọ́hùn kẹ́mi wá gùn ọ̀tọ́ náà, ọlọ́run bá tó ní ẹ̀mí, anytime lórí ìgbà, because Murphy tá à ń sọ yìí, àárọ̀ àná ó sì jìnnà ṣe ohun tó ń ṣe tó ń wà pẹ̀lú ẹ̀. Ó ló pè òun láàárọ̀ àná tó ń jọ sọ̀rọ̀ pé kó bóun rògì, kó bóun pògì, kó fẹ́ gbàbẹ́rẹ́. So àárọ̀ àná ẹni tó jí tó wá di bí an hours after tó wá kú, tó kàn ṣubú, tó ló ṣubú ìbẹ́tù nọ́ọ̀sì wà ń bẹ̀, ṣé wọ́n wà ń bẹ̀ àbí ṣé wọ́n wà ń bẹ̀, tó dẹ̀ kú bẹ́ẹ̀. So ikú lásán ó tó wá sí fún gbogbo wa. Ó dùn mí gan, ó dùn mí.
Ẹ ṣé gan.
So èèyàn àti ẹ̀wọ̀n wà káàkiri àgbáyé nílùú Mọ́pẹ́fọ́lúwa la wà ní after Ádámọ̀, níbi tí wọ́n yóò ti sin gbajúgbajà òṣèré tíátà ọ̀gbẹ́ni Murphy Àfọlábí. Àwọn tí wọ́n jẹ́ olùkọ́ ẹ̀ nídìí iṣẹ́ sinimá náà ni à ń bá sọ̀rọ̀ ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì yìí. Tó bàbá, orúkọ yín lẹ́kùnrin sà.
Ìfẹ́ Olúwa Gbádégẹṣin lórúkọ mi, wọ́n máa ń pè mí ní Mr Fresh.
Amọ̀kọ́ rẹ̀ yẹn.
Bàbá, akọ̀rọ̀ ara wa.
Àpò ọ̀rọ̀ ara wa ni.
Bàbá Gbénga sọ pé òkú ń sunkún òkú, àkàwọlé ń sunkún ara.
Akaṣọ lórí sunkún ara wọn.
Akaṣọ lórí ṣe. It's a shocking story.
Nígbà ayé gbajúgbajà òṣèré tíátà yìí, torí ó ti lọ báyìí, kọ́lọ́ba kí ó bá délẹ̀ fún, irú èèyàn ògùn ló jẹ́ tẹ́yìn mọ̀ táwa ò mọ̀?
Ah, Sir Murphy. Ọ̀gá ńlá ni, ẹ má jẹ́ kí n tún ọ̀gá gidi ní Sir Murphy. He's a good man.
Ẹ bó ṣe lára gbogbo ayé ni ṣe ọ̀gbẹ́ni téèyàn rò pé lè kú the next 40 years, so ó bá everybody lójijì up till now. O ìgbà tí wọ́n sọ pé wọ́n ti ń wẹ̀ láàárọ̀ yìí, tí wọ́n ń gbé sínú pósí tó ń gbé bọ̀, tí wọ́n ṣẹ̀ mọ̀ pé ó ti kú. Ṣe bó ṣe èmi náà mọ̀ tó pa ó yọ̀ nílé ìwẹ̀, so ó yàtọ̀ sí pé ara èèyàn ò tọ́jú ẹ̀. So ohun tó ṣẹlẹ̀ lè ṣẹlẹ̀ sẹ́ni bìtì, kọ́lọ́run ṣàlàṣọ wa ni.
Kí lorúkọ ẹ? Ẹ sọ orúkọ ẹ fún mi.
Tó bá ń ṣe tó kó mọ́ wà nù ṣe ọmọ dáadáa ni.
Kí lẹ máa pàdánù báyìí bí èrè símọ́ ẹ̀, kí lẹ máa pàdánù?
Kò sí nǹkan, gbogbo quality tó ní bá wá tán, ìyẹn ti lọ nìyẹn. Tó kó ọba kó wá kó tètè wà nù pẹ̀lú ẹ̀mí.
Fáwọn ọmọ, fáwọn ìyàwó, kí lẹ fẹ́ sọ fún wọn?
Wọ́n gbà yìí pé bó ṣe wọ́n náà nìyẹn, ọlọ́ọ̀bá tó máa ń ṣàánú ẹ̀dá yóò bá ní ṣàánú wọn, á dẹ̀ dúró tì wọ́n. Máa dógún, máa dọ́gbọ̀n nàláì, ṣùgbọ́n tá a mọ̀ ní wípé ọlọ́run ọba dúró tì wọ́n, á lè yẹ kí ọmọ yẹn náà kan dá lójú ẹ̀mí àwọn ọmọ ìyá wọn. Tó dẹ̀ fi ọlọ́run jẹ́ kó bàjẹ́.
Ọlọ́jìnà.
Sad, sad, ó sad, ó sad, ó sad. Ọlọ́run, ó sad. In fact, ká ṣàdúpẹ́ fọlọ́run ṣá, torí pé kò sí ẹni tí kò mọ́ fi òjò, torí pé kò sẹ́ni tó kù sí the next 50 years.
50 years. Allah Akbar.
So tí
Rí bẹ́ẹ̀ náà nù láti ìgbà tó ti ṣẹlẹ̀ látàrí everybody wa náà ni a ṣe rò pé ṣó rí bí àbí kò rí bẹ́ẹ̀, ohun tí ìgbà tí wọ́n pààkẹ́ sínú kó sí lónìí, ṣùgbọ́n kò sí nǹkan tá a lè ṣe.
Wọ́n náà máa sí lónìí.
Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tá a lè ṣe.
Ṣé ibi tá a wà yìí náà ni?
Ibi tí a wà ní wọ́n ní wọ́n fẹ́ sí. So ó dàgbọ́n èmi àti global president wa àjọ gbéra láti wá síbí lónìí láti wá ṣe ẹ̀yẹ ìkẹyìn fún. So torí pé Murphy jẹ́ ẹni tó ṣe ẹgbẹ́ dáadáa.
Ó ṣe dáadáa nínú ẹgbẹ́.
Ṣe dáadáa nínú ẹgbẹ́. Member TAMPAN Guild of Directors ni. Nínú àwọn directors ta ní, ó ṣe dáadáa gan nínú ẹgbẹ́. Kódà gan, Murphy wà nínú àwọn disciplinary committee fún gbogbo film directors globally. And ṣẹ̀mọ̀ ẹni tí mo mọ̀ ni, because èmi náà gẹ́gẹ́ bí olóyè ẹgbẹ́, ó ṣe, in fact, ó ṣe ẹgbẹ́ both local government, state and national. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ nínú ẹgbẹ́.
Nǹkan tá àti ẹ̀ máa ń gbọ́ nípa àwọn tó bá jẹ́ àràwọ̀ òṣèré, wọn kì í sábà dá sọ̀rọ̀ ẹgbẹ́.
Kì í ṣe bíi ti Murphy. Àwọn tó bá, kì í ṣe gbogbo wọn, ṣùgbọ́n Murphy ó stand out, ó ṣe ẹgbẹ́ and the national provost marshal. Kò sí, Ọlọ́run ló máa dúró tì wọ́n. Àwa náà á lè ṣe wọn bá a lè ṣe ọmọ tó kù bá kú báyìí náà, Ọlọ́run ló máa rò pé wọn bàbá ló ń kákú náà máa sọ̀rọ̀ ló máa sọ báyìí, ṣùgbọ́n ẹni tó lè dúró tì yàn lẹ́yìn tó kù bá kú, òun ni Ọlọ́run.
Allah.
Tí mo dẹ̀ believe ni pé Ọlọ́run máa dúró ti ọmọ, ìyàwó, ẹbí ìfisílẹ̀ agbára tọ́lọ́ àdèrè látẹ̀yìn kú mọ́.
Allahumma amin.
Ẹgbẹ́ la pè é, it's not an individual. Wáyé pé mi ni mo fẹ́ sọ̀rọ̀ sí ọ lè sọ pé máa ṣe nǹkan báyìí. Ẹni ìtẹ́gbẹ́ bá máa ṣe lórí nǹkan, a kì í broadcast ẹ̀, a kì í sọ. It's not possible for us pé kí nǹkan ṣẹlẹ̀ sí artist wa, ká gbé ìgbésẹ̀ láti ṣe nǹkan, ká bọ́ sórí media tàbí ká bọ́ síwájú press ká máa sọ. But tá a bá sọ pé èèyàn ṣe ẹgbẹ́, ó ṣe ẹgbẹ́. Tó bá dẹ̀ ṣe ẹgbẹ́, máa jèrè ẹgbẹ́, àìdá ó wà láyé ni tàbí lẹ́yìn tó bá kú. So ó máa ń jẹ́ àpẹẹrẹ la ṣe ń tẹnu mọ́ pé Murphy ṣe ẹgbẹ́. Ó dà gan president wa, ó yẹ kó wà location kan lónìí, kó bẹ̀rẹ̀ lónìí, wọn láti cancel location yẹn torí pé Murphy ṣe ẹgbẹ́. Èmi náà tí mò ń sọ̀rọ̀ yìí àti general secretary wa láti Ìbàdàn, tó wáyé pé Murphy ò ṣe ẹgbẹ́ ni, gbogbo àmì ṣe kó tá à ń ṣe lọ. Ẹ gbogbo èèyàn tó wà níbí, thousands of people tó wà níbí báyìí, torí pé ipa tí Murphy jẹ́ nínú òṣèré òun ló jẹ́ gbogbo wa níbí. Ọ̀tọ̀ ní kéèyàn jó ṣèré, ọ̀tọ̀ ní kéèyàn ṣe ẹgbẹ́. Murphy ṣe ẹgbẹ́. Àwọn náà ti ń kẹ́kọ̀ọ́ because kò sí bó ṣe máa wà láyé tí èèyàn ní lẹ́gbẹ́. Kò sí bí èèyàn ṣe máa máa ṣiṣẹ́ kan tí ò ní ní ẹgbẹ́. Nínú ẹgbẹ́ yẹn, èèyàn dẹ̀ gbọ́dọ̀ kó ipa.
Ọ̀gá mi, èèyàn tó dá sí mi ni. Kò sí iṣẹ́ tó máa fẹ́ yàbọ̀ máa pè mí. Wọ́n máa ní ọmọ Kétu, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Ìgbà tí mo fẹ́ ya Kúdẹ́lẹ́tì náà, àwọn lọ ní àbáyé ní kò ṣiṣẹ́ báyìí ní kò yẹ ṣe. Wọ́n jẹ́ kan tó dá sí mi gan bí mo ṣe gbọ́ látàná báyìí ní gẹ́ẹ̀tì ara mi. So mi ìmọ̀ kan tí mo lè sọ fún mi. Nǹkan tí mi kàn máa sọ fún gbogbo wa ní pé ká máa ṣe dáadáa. Kò sí nǹkan tẹ́ ẹ̀dẹ́ èèyàn ṣe tó gbé láyé yìí. Kí gbogbo wa máa ṣe dáadáa torí ilé ayé ìkéré, kò sẹ́ni tó lè mọ ilẹ̀ tó tún máa mọ́yàn ní lọ́la. Ẹ ṣáà máa ṣe dáadáa, that is it.
Òun náà ẹ̀gbọ́n yẹn.
Nípa ikú Murphy, ṣe rí, ìgbà tí Murphy kọ́kọ́ sick, sickness yẹn ti ó le gan tí ẹ̀rù tiẹ̀ ti ba, tẹ́rù ti wọ̀. Murphy ò kò sí nǹkan tó ṣe Murphy, Ọlọ́run jẹ́ kí Murphy wà láàyè. But eléyìí, torí àìjọ wà lọ́jọ́ Sunday ni, èdè rí nǹkan bí àpẹẹrẹ bóyá bí sickness tó wà ní àárẹ̀. Even àti ká ìjọ lọ lọ́jọ́ Sunday, wọ́n jókòó, mo tún béèrè lọ́wọ́ Murphy pé kí ló ṣẹlẹ̀, wọ́n ní pé kò sí nǹkan kan, pé kó pọ̀ rí àwọn ni. Ẹni báyìí dẹ̀ ní la gbọ́ pé lánàá la gbọ́ pé wọ́n fi kú. Mo lè béèrè lọ́wọ́ àwọn tó ń jọ wà ní ilé pé kí ni pé ó ṣẹlẹ̀ sí Sir Murphy. Wọ́n sọ pé wọ́n láwọn kọ̀ ní malaria. So malaria kékeré tó láwọn ní yẹn, wọ́n dẹ̀ pé ẹni tó treat wọn, wọ́n pe ẹni yẹn wá, ẹni yẹn dẹ̀ treat wọn, ẹni yẹn dẹ̀ treat wọn. So àárọ̀ àná ní nǹkan bíi 12, Sir Murphy náà ní ó kọ́kọ́ jí pẹ̀lú àwọn ìtọ́jọ sùn. Wọ́n dẹ̀ jí wọn pé kí wọ́n jáde, wọ́n fẹ́ wọ́n fẹ́ ṣiṣẹ́. So torí pé wọ́n fẹ́ ṣiṣẹ́, wọ́n dẹ̀ ní pé kí wọ́n kọ script, wọ́n kọ ẹ̀yàn àwọn tí wọ́n fẹ́ lò. Ẹ̀yìn ìgbà yẹn wọ́n dẹ̀ pé ẹni tó máa bá wọn pọ̀, wọ́n mú ògì tán, wọ́n dẹ̀ wọ toilet. Ibi tán láwọn ti fẹ́ tọ̀, ibẹ̀ ló kù láti sí.
Gbogbo ìròyìn tó ń gbé pé bóyá wọ́n la níná bẹ́ẹ̀, wọ́n ṣe wọ́n kò láti toilet.
Ẹ̀yin súnmọ́ wọn dáadáa, irú ìyàwó ni Murphy nígbà yìí wọn?
Murphy jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó ní ẹran ọ̀fẹ́, àwọn èèyàn máa ń nífẹ̀ẹ́ Murphy. Òun náà tún wá jẹ́ nìkan tó jẹ́ pé ó ní ọ̀yàyà, kò sẹ́ni tí Murphy ò lè bá ṣe, ó ń bọ́ ọmọ kékeré ṣe, ó ń bá àgbàlagbà ṣe. So kò dẹ̀ tó bá fi lè kú, tó bá Murphy tó bá bínú, ó máa sọ tinú ẹ̀ jáde ni, òun mú yàn sínú. Murphy jẹ́ èèyàn kan, èèyàn gidi, èèyàn gidi níwájú èèyàn.
Industry yín àtẹ̀yìn personal ní bẹ́ẹ̀ kẹ́ mú méjèèjì pọ̀, industry yín lè máa pa lè máa meet ẹ̀yin personal àti àtẹ̀yìn Murphy lè máa meet.
Tí n bá sọ pé àní miss Murphy ní film industry, irọ́ ni, torí èèyàn bíi Murphy ó máa ṣọ̀wọ́n, kò séèyàn tó lè ṣe bíi Murphy. So a máa miss film industry, gbogbo a máa miss Murphy, a máa miss àgàgà ìlú.
Nínú iṣẹ́ tíátà, ó dẹ̀ jẹ́ ẹ̀dá tó jẹ́ pé Ọlọ́run lò púpọ̀ láti fi fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní orúkọ àti òkìkí nínú iṣẹ́ sinimá.
Gẹ́gẹ́ bí olókoòwò, kí ni nǹkan tẹ́ máa miss nípa máa yìí?
Mo máa miss Murphy púpọ̀ nítorí wípé mo láǹfààní láti bá a ṣe iṣẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ó jẹ́ ẹ̀dá tó jẹ́ wípé nǹkan kí nǹkan tí Murphy bá ti dáwọ́lé, ó máa ń gbìyànjú láti make sure pé òun ṣe àṣeyọrí ẹ̀. Ó dẹ̀ tún máa ń gbìyànjú láti rí wípé ìgbàkigbà tá a bá jọ ṣòwò papọ̀, á fi ìgbà, àkókò àti gbogbo ọpọlọ tó ní láti fi make sure pé iṣẹ́ náà ó jẹ́ àṣeyọrí, lè jẹ́ àṣeyege, pàápàá jùlọ ó tún jẹ́ àṣejèrè. So ẹni tí mo máa miss púpọ̀ ni. In fact, apart from pé a tún jọ máa ń ṣiṣẹ́ papọ̀, ó tún jẹ́ ẹ̀dá tí mo rí gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi, torí wípé apart from pé a jọ ń ṣiṣẹ́, a tún jọ máa ń gbára wa nímọ̀ràn nípa ọ̀rọ̀ ìgbésí ayé.
Níbo lọ láíláí.
Ó dùn mí púpọ̀ pé Murphy jẹ́ nǹkan tó yá.
Bóyá gáréjì Òṣòdì Ọ̀rọ̀ wọn á tó 1 hour. Wọn ò sí gáréjì o, gáréjì the next 1 hour.
Ọ̀gá ló jẹ́ sí yín.
Ó tún jẹ́ àbúrò fún mi. He always there for anybody. Ó jẹ́ ọ̀kan tó ní ìrẹ̀lẹ̀, kò lẹ́ ń ṣaláti
A wà níbi táwọn Mr. Láti wà.
Tó bá ti dáwọ́ lọ, ó máa yọrí sí rere. Gbogbo nǹkan tí Murphy bá dáwọ́ sí, ó máa yọrí sí rere. Kò dẹ̀ kí ń fẹ́ sad moment. Tó bá ti rí ẹ báyìí pé tó bá ti wojú ẹ ti mọ̀ pé nǹkan kan ń ṣe é, ó máa bí ẹ léèrè, "Àǹtí, kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀?" Ọ̀gá kò sí ní ẹ̀wà òkè. Láì tí ì sọ pé nǹkan báyìí ló fẹ́, wọ́n fi tún mọ nǹkan tí ó fẹ́. Murphy made me what I am today. Murphy gbìyànjú lórí mi gidi. Ó jẹ́ ọ̀gá dáadáa tó yẹ pé ó máa ń fẹ́ ìṣe rere mi. Nígbà tí màá ya ìyá kara mú bèrè bí mo ní wọ́n ń fàdé inú ẹ̀, fúnra rẹ̀ ló gbówó sílẹ̀. Ó ní, "Àǹtí Níkẹ́, ẹ gbọ́dọ̀ yaṣẹ́ lọ́dún." Owó ẹ̀ ló fi ya ìyá karamọ́ fún mi. Mi ìdẹ̀rù ní 30 years ago pàápàá pé mo fi máa kú. Ó jẹ́ nǹkan tó jẹ́ shock of life fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́, gbogbo àwọn ọmọ ìlú. Tó jẹ́ kan nínú àgbàlagbà nínú group. Let me say, mo máa ń coordinate àwọn ọmọ. Ká ṣàtọ̀ pé ìgbà táwọn first set lọ, èmi ní second set tí mo jẹ́ tó máa ń coordinate fún àwọn ọmọ ẹgbẹ́ Fatus.
Fine girl.
Ó jẹ́ nǹkan tó dùn wá lọ́pọ̀lọpọ̀ tó lọ àfẹ́ kí.
Ah, for me, mo really miss ẹ. Even one of my son, ó wà ní entertainment line báyìí. Èmi ò fẹ́ kó lọ. Mi ìmọ̀ bọ́n àti Murphy sí.
Ẹ fẹ́ kó ṣe é.
Mi ì fẹ́ kó ṣe. Mi wàá má bọ́n àti Murphy náà ṣe ní connection pẹ̀lú ara wọn. Ó wá ní bẹ́ẹ̀ fẹ́ kó ṣe, òun ti ní connection pẹ̀lú Murphy. Murphy wá pè mí pé, "Ẹ̀gbọ́n, ọ̀gá mi, ẹ jẹ́ kó mọ̀ lọ. Orí lòun lọ fún drama lẹ́yìn ṣe." Láti bẹ́ẹ̀ kò lè fi ọmọ Òun ló kọ ẹ̀rọ ìjọ ló encourage ọmọ, kò dẹ́ mọ́ kó máa mi kàn mọ́ bẹ́ẹ̀ mọ́ra.
So, òun ló encourage ọmọ yín. Ó mà ṣe o.
Murphy Afọlábí jẹ́
Èèyàn tó kóyàn mọ́ra púpọ̀. In fact, ọ̀rọ̀ wọn la ṣe ń sọ nígbà tí mo wọ̀ sí. Ó jẹ́ èèyàn tó jẹ́ pé gbogbo èèyàn ló bá ṣe pátápátá. Kò sẹ́ni tí wọ́n fẹ́ òun lè ṣe. Èèyàn jẹ́jẹ́ dẹ̀ ni. Ó lè má sọ̀rọ̀, ó lè wà láàrin yín fún wa bíi 5 hours, ó má sọ̀rọ̀ ju kan lọ. Èèyàn jẹ́jẹ́ ni lẹ́yìn action cut. Èèyàn tó ní sùúrù púpọ̀. Ó kọ́kọ́ jọ bíi pé ẹ mọ̀ nọ́mà, àwọn èèyàn máa ń gbóríṣiríṣi ìròyìn nípa àwọn òṣèré tíátà pé lágbájá kú, lágbájá ṣe kíní kan kìnìkan. Ṣùgbọ́n pàtàkì pé lè àwọn tó ti mú aṣeré ni ìgbà tó bá rí pé lè ò ṣe eré pa.
April Fool tiẹ̀ lèmi pè lánàá, wọ́n ní àsìlẹ̀ April mọ́.
Ètò tọ́ ni ó jẹ́ tó bá ní nínú jẹ́ púpọ̀ tí ó dùn mọ́ wa nú lọ́nà jẹ́
Kí lè máa pàdánù láàrin nínú èrè fún náà ìdílé gidi ilé gidi bí kò sí ẹni bá ṣe gbogbo bá ṣe àtọmọdé òtàgbà kò sí ẹni tó kọ́ nínú
Nígbà tẹ wá gbọ́ kú, nígbà tẹ gbọ́ kú wọn, báwo lè rí lára yín?
Láti mú pé láti kàn ṣe fi ṣeré ni ní fíìmù ní fíìmù ni.
Allah Akbar.
Ní fíìmù ni.
Ọ̀dọ́ àjìnà síra wọn.
Gẹ́gẹ́ bí èyí tí mo mọ̀ wọ́n sí, èèyàn dáadáa ni wọ́n, nítorí pé tọ́lá wá sí ìbáyìí, wọ́n máa ń rí wọn lẹ́kọ̀ọ́. Táwọn bọ́ọ̀sì bá dẹ̀ wà, wọ́n máa ń ṣe àjọṣe sí wọn. In fact, látàrí àná gbọ̀ngàn wọ́n ti ń post pé ẹni yìí, èèyàn tí mo mọ̀ dáadáa ni. Ṣọlá àlọ́jọ́ yìí kí ó má fi ikú náà kó má fi ṣe tẹ́lifẹ́li tó bá tẹ́lẹ̀ sáfẹ́fẹ́.
Àmì o.
Ẹ̀ṣọ́ tó fi sílẹ̀ kọ́lọ́ máa fọwọ́ bàjẹ́.
Ẹ ṣe wa.
Production ti ṣe ń plan yìí tó yẹ pé àwọn gan náà mọ̀ sí mi. Ì mọ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ mọ́, mo ò mọ ibi tí mo tẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀ mọ́ rárá. Àfi k'Ọlọ́run jọ̀ọ́ kó wọlá wákàtí kó tọ́ wa sọ́nà because he's a great person.
Àmọ́ gbogbo wa ni ẹ jẹ́ ká di ẹrù kalẹ̀, ẹ jẹ́ pákéjì ẹrù wa kalẹ̀, ẹ jẹ́ wọnú ẹ̀sìn, ká mọ̀ pé ẹ̀sìn kò ń ṣe nǹkan kékeré o. Ẹ̀sìn nípa nínú ayé wa púpọ̀ o, wàláhì nípa o. A gbọ́dọ̀ gbẹ́sìn dání o, ká dẹ̀ mú dání pé ikú ń bọ̀ o, kí kálukú dání pé ikú máa pa wá o. Bó bá lówó wà lọ o, bó lówó wà kú o, bó dàgbà wà kú o, bó rí jẹ wà kú, bó rí jẹ wà kú. So ikú Murphy ó já mọ̀ yìí pé nínú ọ̀rọ̀ Ọlọ́run tó sọ fún wa pé a máa kú dandan, pé àní kú yẹn kò sọ̀rọ̀, a máa lọ sáré. Ọlọ́run ti pa láṣẹ. Àmọ́ gbogbo nǹkan tá a jókòó síbi àdúrà tá à ń gbà fún ni pé Ọlọ́run kó bá ojú rẹ̀ àánú Ọlọ́run pàdé. Ìyẹn ni pàtàkì inú àdúrà wa, torí pé gbogbo àwọn náà tá wà láyé, ẹnìkan ò lè sọ pé ọmọ àlùjánnà lòun ilé àbìràmà àfẹ́ tó bá pàdé kẹ́ Ọlọ́run, kọ́lọ́ máa ṣàjà pàdé kẹ́ Ọlọ́run, Ọlọ́run máa ṣàbà kẹ́ bọ́ àwọn Ọlọ́run máa ṣàṣàánú àwa náà o. Ẹ̀ ikú yìí nínú iṣẹ́ tíátà, Murphy tóbi púpọ̀, wàláhì ó tóbi, ó play role tó pọ̀, wàláhì Murphy tóbi gan-an. Bó ṣe kéré tó yẹn lọ́nà fi ṣàánú ẹ̀, kọ́lọ́ wọn lábẹ́ wájú Ọlọ́run má ṣe ní àkúfà fún gbogbo ẹgbẹ́, látòrí president àti gbogbo ẹmọ ẹgbẹ́ pátá, má ṣe lọ́kúfà fún wa ọlọ́kùnrin níwájú Ọlọ́run.
Ó jẹ́ ìbànújẹ́ fún mi pé ikú Murphy ni mo wà lẹ́nu, because ibi tí mo dé lẹ́nu Murphy, ìgbà tí mi ò tiẹ̀ ní ìwọ̀n rárá, tí mi ò níbi tí mo lè lọ, Murphy gbà mí tọwọ́ tẹsẹ̀, ó fún mi lóúnjẹ, mo gbé ilé ẹ̀, mo sùn, ẹ ṣe tí Murphy ò kì í sọ̀pọ̀ èèyàn gidi ni Murphy Àfọlábí.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.